Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay
Àbá nìyẹn. Hello, sir.
Agboyimika.
Bàbá.
Mo mà kí yín púpọ̀, ẹ mà kú ètò.
Àwa ni sá o.
Mo kí gbogbo àwa mùsùlùmí, a kú ọdún, a kú ìlú o.
Ọdún ayé abúlágbá Ọlọ́run sá o.
Ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ọmọ tá a bá kó wọlé ọdún àkóyè la máa kó wọn jáde lágbára Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ọdún náà kúkú, gbogbo ẹ̀ kúkú ń sáré ń tì mí ni.
Ó ga. Ó ga o.
Ẹ jọ̀ọ́ bàbá, ìjọ wo náà yìí ṣe Christmas yìí náà?
Àbí o. Tó fi
Tí gbogbo wa ń ṣe àti ẹ̀ tí bọ́ọ̀nù ìnáwó tí kálukú ń ṣe, wọ́n bọ́ọ̀nù ìnáwó. Easter ló ti dé yìí o.
Àbí o.
Summer dé, gbogbo ẹ̀ máa dé, kálukú á tún máa palẹ̀ mọ́, à ń lọ fọ́lidé, àtúndarí dé, a tún máa kónú ilé padà, winter máa tó bẹ̀rẹ̀. Tó bá yá, a tún máa ṣe come and sing the angels sing. Ó tún yá, Christmas tó ti bẹ̀rẹ̀. Ọlọ́jọ́ wa ń kájọ́, àwọn ẹ̀dá àfiyèsí.
Àfiyèsí o.
A ti gbàgbé pé láàárín ẹ̀ nínú ọdún yẹn, gbogbo wọn la máa celebrate birthday pátákárí.
Pátápátá.
Bẹ́ẹ̀ là ń súnṣẹ̀ ní kọ̀ọ̀kan, là ń súnmọ́ sàárè. Àmú kí wàá kó ọdún.
Àwa ni ọdún ayabo sá o. Bobby Stick, welcome.
Ṣẹ́rí bàbá, kíní kan máa ń yà mí lẹ́nu lórí ìkànnì àdúgbò tó ń pè ní Facebook fracas yìí.
Ẹ ṣáà wò ó.
Ẹ jèrè. Àwọn kan bóyá títà títà nábì yìí sá tó máa fi padà dé, ìyẹn Jésù. Bọ́lọ́hún pilẹ̀ dá wọn pé wọn ò ní gbọ́n. Táyé máa fi dọ̀run ni kò yé mi. Bàbá, mo ní kinní kan nígbèésí ayé mi. Tó o bá ti purọ́ fún mi lẹ́ẹ̀kan, éèjì kan nígbèésí ayé ẹ̀dá, ṣàkátà pàránà lágbàlagbà ń sí tọ́. Tó bá dé age kan, téèyàn bá ti ń gbẹ́nu lé late 40s, gbogbo ohun tó ń pè ní irọ́, kò mẹ́nu kúrò ń bẹ́ẹ̀ ni. Jẹ́ kó bá ẹ, kó dẹ̀ bá dànsákì lára ẹ. Kó jẹ́ pé gbogbo aṣọ tá a bá bá lára eégún, eégún ló ń ṣe. Ṣé ẹ gbádùn mi, bàbá?
Bẹ́ẹ̀ni, wọ́n gbádùn yín sà.
Ṣé ẹ rí lórí ìkànnì yìí, ẹ̀kọ́ lèmi fẹ́ ká máa kọ́. Nítorí wípé eléyìí ò ń ṣèwé bàbá ọdún jọ.
No.
Kì í sì ṣe Sugar Girl, kì í sì ṣe Mr.
At all.
Giwa. Eléyìí ò ń ṣe Eze go to school. Real life experience là ń rí bí. Mr. Giwa is a trader. He has a store in Davis Village. His store is full of things to sell. Ìyẹn kọ́ là ń sọ bí. Ẹ̀kọ́ ni ká máa kọ́ nípa ipe lójú wa bí náà láti ń rí tó ń ṣẹlẹ̀ sẹ́ni tó ń ba tẹ̀dẹ̀ ẹgbẹ́ ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Abanijẹ́ kì í gba yìí, bàbá.
Láéláyé.
Abanijẹ́ máa ń gba yìí ni.
Kò ń gbáyé o.
Abanijẹ́ ò lè gba yìí. Ẹ̀gàn ní ẹ. Kí ló ṣe? Kí ni? Ẹ̀gàn ní.
Ẹ̀gàn ni o.
Ẹ yé ba tẹ̀dá jẹ́. Ẹ yé ba tèèyàn jẹ́. Ọmọ tẹ dọ́rọ̀ ẹ lẹ́yìn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ó jọyìn Facebook. Bàbá, ó wá jà ní. Bàbá, mo fẹ́ kẹ́ tọ́ka sí ọ̀rọ̀ kan tó gbé wá sórí ìkànnì Facebook tó ṣe láṣeyọrí rí.
Ah, kò sí à ń purọ́.
Wípé à ó ṣe eléyìí o.
Ẹja pàtẹ́wọ́ fún un.
À Ẹja gbé agbóríyìn fún látàyè bọ́ọ̀lì rè. Àgbè jùlẹ̀, a tún gbé míì, a tún gbé jùlẹ̀, a tún gbé míì, a tún gbé jùlẹ̀. Nígbà tọ́rọ̀ bọ́ọ̀lì rè ṣẹlẹ̀ tó dá ìjà burúkú ilẹ̀ láàrin òun pẹ̀lú Yèyé Bẹ́wàjì, tí gbogbo wa wá ń wà confused yìí pé ọmọ Bọ́lírí, ọmọ ọlọ́mọ yìí, báwo èdè tó pè ní pé kò káyé.
Kí ló ṣe?
That was her statement. Ó ní kò káyé. Ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ ní kẹ́ máa kọ́. Ọ̀rọ̀ àwọn bàbá àbèjì, níbo la bá dé, bàbá?
Ó ti lọ, ó ti bàjẹ́ mọ́ ọ lọ́wọ́.
Ó wá fi wọ́n jà ní. Ọ̀rọ̀ bàbá Gaddafi tó sọ̀rọ̀ tán sí bàbá náà, mo kí yín púpọ̀, ẹ kalẹ̀.
Wọ́n gbọ́ yín sọ̀rọ̀.
Ẹ kú àlàjọ ọdún. Nígbà tí àwọn pẹ̀lú yí ìyá Adébímpé wọ́n ní gbọ́n mi sí mi ò tó lágbà pàápàá ṣòro bí èwe ńgbà náà tó gbọ́rọ̀ wá sọ́dọ̀ ọmọdé, kí ló ṣe ṣe ọ̀rọ̀ náà? Ó ṣe yánmọyànmọ ni.
Ó fọ́jú ẹ̀ pátápátá.
Ó tún padà bọ̀ akọjú ìjà sí bàbá Gaddafi, ó tún padà bọ̀ akọjú ìjà sí ìyá Adébímpé ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé apurọ́ ni?
Kò sí rọ́bẹ̀ o.
Téèyàn bá ṣe àìsáàdì sọ pé ó ṣe é. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wọ̀rọ̀ fún mi Beauty World. Bàbá, ṣé bí ìlú lẹ wà? Ẹ ṣáà rìnrìn àjò.
Irọ́ o.
Ṣé bí gbogbo wa là ń gbọ́ nígbà tí ọmọ yìí tọwọ́ bọ ọ̀rọ̀ ọmọdé yìí, tí ó ti ọwọ́ bọ ọ̀rọ̀ ọmọbìnrin yìí, Wọ́n wá ń sọ fún lórí ijó ẹ̀ lọ́jọ́ kan, wọ́n lẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí máa wà lọ́sípítù, ó ní kò tí ì kú.
Ó fún gbẹ. Ó fún gbẹ gidi.
Bàbá, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Nígbà tó tọwọ́ bọ ọ̀rọ̀ Adébímpé aláṣọ àdúrà lọ́ọ̀kan lórí ọ̀rọ̀ òun àti bàbá, ó ká obìnrin náà lára ẹ̀, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lobìnrin yẹn jáde lálẹ́ ẹjọ́ náà. Ẹ wò mí, ó nà mí kò dùn mí, èèyàn ò lè fi wẹ́ńtọ́ ọ̀nà rárá, olórúkọ lọ̀rọ̀ ń bá wí. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lobìnrin yẹn jáde níbi títara mu ìwọ ọmọ kékeré
Ó ga o.
láàárín àwọn àgbà. Ẹ sọ gbogbo àwọn wọ̀nyí tó ti bú, èwo ni iṣẹ́, èwo lẹgbẹ́ ẹ̀ nù gbogbo wọn?
Kò sí. Gbogbo nǹkan ló tó bí lọ́mọ.
Yan ni. Ṣé gbogbo wa yìí, thousands of people can be wrong.
No.
Ṣé gbogbo wa yìí náà lórí wa ò pé? Gbogbo wa yìí náà la àmọ̀rọ̀ sọ. Nígbà tó gbẹnu tó gbé ọ̀rọ̀ Sàríù dé, tó ti ọwọ́ bọ ọ̀rọ̀ Alájà Lizzy, àfi bí ìgbà tó jẹ́ pé bí Alájà Lizzy ò bá jẹ́ nìkan tó strong, níbo lẹ̀ bá ti bá obìnrin yẹn? Òun náà jáde, ó dìde sọ̀rọ̀ ara ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni o.
Bí ọmọ tá à ń wí bá mẹ́nu lọ́rọ̀ èèyàn, àfi bí ìgbà tó nítọ̀hún máa gbọ̀run alákejì lọ ni. You need to be very strong. You need to have people who can support you. Wọ́n máa bẹ́ ẹ sọ̀rọ̀, wọ́n máa fún ẹ lọ́rọ̀ wàásù ló lè fi yé o. Part 1 to 100, ọ̀dọ̀ ta ló ti jáde? Ṣe bọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ ọmọ ọ̀kan yìí ni. Nígbà tó tọwọ́ bọ̀rọ̀ fún mi Beauty World, bàbá, ó sọ̀rọ̀ obìnrin yẹn, òun ló jẹ́ ká mọ̀ pé ó fẹ́ babaláwo rí.
Dáadáa.
Òun ló jẹ́ ká ló tún sọ ọ̀rọ̀ ọmọbìnrin yẹn níbi tó ba ọ̀rọ̀ ọmọbìnrin yẹn gédé. Òun ló jẹ́ ká mọ̀ yìí pé àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó wà lọ́dọ̀ ẹ̀ ń lo kádàrá wọn ni. Ó sọ̀rọ̀ púpọ̀ jù, ó balẹ̀ jẹ́ púpọ̀ jù lọ́mọ kékeré. Ẹ wá jẹ́ ká kó gbá gbogbo wọn yẹn, ẹ jẹ́ ká kó tì sẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tọ́rọ̀ olóyè dé, nígbà tí Yèyé Bẹ́wàjì, ó ní ọ̀rọ̀ burúkú tí ọmọ yìí sọ sí bàbá Ọ̀ọ̀ni. Bàbá Ọ̀ọ̀ni.
Ó ga o.
Bàbá Ọ̀ọ̀ni of Ifẹ̀ àti bàbá Àbámọ́.
Ah, ó lágbára dé o.
Bàbá Àkámọ́ iṣẹ́ tí mo fẹ́ràn bàbá yẹn púpọ̀. Gbogbo ìgbà tí n bá dé bájú bàbá Àkámọ́, mi lè wojú wọn because ọba tí mo pilẹ̀ nífẹ̀ẹ́ ni, oníwà tútù bí àdàbà ni bàbá Àkámọ́. Ẹni tó bá súnmọ́ bàbá Àkámọ́ wàá mọ̀ pé bàbá Àkámọ́ ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kì í ṣe ọba oníjàgídíjàgan. Ọmọ yìí sọ̀rọ̀ sí bàbá Àkámọ́, àánú ara mi ṣe mí. Ah! Ọmọ kékeré. Nígbà tí Alájà Lizzy náà gboyè ń bí, ẹ̀gàn ní ẹ̀.
Yèyé mẹ́sàn.
Ní gbogbo ìta tí ẹ ń sọ yóò bá ṣàṣojú gbogbo ẹ̀yin èèyàn ẹ̀, kálukú ló máa lé èèyàn tí àníkẹ́ má fẹ́ràn ẹ̀. Àmọ́ tó bá ní kọ́ lọ pé bó ti ń rí wà òun ló délẹ̀ yìí. Gbogbo nǹkan ló níwèé, tó bá yá àṣìwèé kan bó ti ń rí, bó ti ń rí náà ló délẹ̀ yìí. Nígbà tí tàlájà Lizzy ẹ̀ ṣáà kú, ṣe bí ìlú lẹ́wà, ṣé kò ní tó fojú bàbá tó fi ọba tó fi Alájà Lizzy joyè, ṣé kò ní tó fojú bàbá yẹn rí? Ṣé kò ní tó fi ojú Alájà Lizzy pẹ̀lú ọkọ ẹ̀ tán fi rí ń bí lórí ìkànnì tó fojú ẹ̀ gbolẹ̀? Ìwọ ọmọ ló mọ́mọ́ ṣòkì bẹ́ẹ̀. Ìwọ kì bá ṣe rere, àwọn kì yóò yá ọ. Ṣèbí nítorí aburú tó ṣe ló ń jẹ́ kó máa pa gúlẹ́gúlẹ́. Bó bá tiẹ̀ wájú òótọ́ ọ̀rọ̀ lóye jíjẹ, oyè jíjẹ, oyè nǹkan rẹ ni. Kódà bá fi ẹ́ jẹ gbálẹ̀ gbálẹ̀, ẹnìkan kì í wà àfin lóde ìsìn. Wọn yìí sọ wọn gbèrú yan, wọn máa ń sọ̀yàn lẹ̀ ni. Ó máa náwó ní báyìí wù kó ṣe kínkínní ló ná owó ni. So nkí tó léwu kan fẹ́ fi ẹ́ jẹ, ó tọ́kọ bọ́tà, àmọ́ ṣo lè ṣe bẹ́ẹ̀ nípa ìwà tó ti ṣe sáwọn ará aṣíwájú? Àfi káwọn ará aṣíwájú tó ti ṣe tọ́jú lóye kọ́ jèbù rẹ̀ wípé iṣu ẹni ń tọwọ́ ẹni bèpo, ọmọ sàndẹ̀ ló ń kó pópó báyẹn. Bí yóò bá jẹ́ yẹn ni ìwọ ló fẹ́ kó báwọn bàbá oníbàbà jẹ́jẹ́ wọn náà jókòó wọn. Torí tó bá jẹ́ pé gbogbo ohun tó fojú àwọn èèyàn rí ẹ ó yà, àmọ́ àwọn èèyàn máa ń dá ṣàpótù ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀. Bàbá oníbàbá yìí ló máa jí àkòsí mọ́wọ́ kò mẹ́sẹ̀. Tó ṣe ní ẹ máa ṣe dáadáa nìyẹn. Bàbá, mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀, mo ní béèyàn bá pa irọ́ kan fún mi, wá sọ òótọ́ ọ̀rọ̀ 1000, mi ò ní gbà ẹ́ gbọ́ mọ́. Ẹyẹ wò níbẹ̀rẹ̀, wọ́n ní ilé Ìfọlá, wọ́n kọrúkọ sílẹ̀ lẹ́ẹ̀lé, wọ́n gbé pẹ̀tẹ́ẹ̀sì sókè, wọ́n kún lè ìsàlẹ̀, wọ́n fẹ́ ra ṣíà, wọ́n lọ ra rin géètì, wọ́n gbé gbogbo ẹ̀. Mo ní ẹ yé tanra yín, kí lẹ ṣe? Ẹ̀yin kan ẹ kàn wà, ẹ gọ̀ bí ẹ̀kọ́ méjì tó ń jẹ̀kọ́ lọ́wọ́ tí kejì jókòó tó ń wò wọ́n. Ọmọ yìí ò ní nǹkan kan. Ọmọ náà pilẹ̀ ti sọ̀rọ̀, ṣé gbogbo nǹkan lẹ fẹ́ kán máa lanu sọ fún yín ni? Nígbà tí ọmọ yìí máa wá sórí ìkànnì, ó ní boss lady òun dúpẹ́ lọ́wọ́ yín, ó ní bẹ́ẹ̀ tí ẹ ṣe nǹkan kan fún un. Ọ̀rọ̀ nìyẹn, ẹ máa yára gbọ́rọ̀, ẹ máa lọ́ra láti fèsì. Ó ní bẹ́ẹ̀ tí ẹ ṣe nǹkan kan fún un, ẹ fún un freedom yẹn gan tó gẹ́. Ṣé ilé wa wà nù bẹ́ẹ̀ tí ẹ ṣe nǹkan kan fún mi?
Ilé story building.
Nígbà tó ọmọ mọ̀ pé kò sí nǹkan kan, ẹ̀yin lẹ́yìn jàdú, lẹ́yìn jàǹpátá, ọmọgbọ́n ti mọ́kàn. Ẹ wo Oríyọmí Hamzat bàbá, ẹ wo Àgbàlá Gabriel náà, níjọ́ tó ti náà ń ṣèrànlọ́wọ́ fẹ́ dà, pàápàá Àgbàlá Gabriel àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń bá wọn kọ́lé. Ẹ rágbàlá Gabriel tó sọ yí pé ìyá gbóǹkan ta kọ́lé fún o, a máa ń kára fẹ́ sílé fún wọn o. A dẹ̀ máa pe onílù.
A dẹ̀ máa sóúnjẹ ẹni kó ṣe bẹ́ẹ̀ rí.
Kò ṣe o.
Àṣejù náà pẹ̀rù ẹ̀yìn. Kí n tiẹ̀ ìyẹn lẹ́ bá fi mọ̀ yìí pé kò sí nǹkan kan.
Wọ́n kọ́lé sí Kòròdú, wọ́n fẹ́ lọ sí ní Ìkẹjà.
Kí n ti yín ti jẹ́ pẹ̀lẹ́ ìṣílé gbé kọ́kọ́rọ́ fóní kọ́kọ́rọ́, gbélé fónílé. Ntí Sàríù bá wá bí ó kọjá gbogbo tẹ̀yìn sọ yẹn.
Àbí o.
Ó lébi ń pa àwọn, ebi ń pọ̀ ọmọ òun. Ẹ dẹ̀ ti fẹ́ fi fún, ẹ fẹ́ fún ní befitting standard. Ẹ fẹ́ kó bá Alájà Lizzy dọ́gba, àbí bẹ́ẹ̀ kọ́? Ojú wa lẹ ṣe lẹ́ẹ̀ra mọ́tò ń bí. Torí gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Fọlá pọ́ńjì tí Fọlá fún pé sẹ́nì kankan tó ṣì tí Fọlá. Fọlá wulẹ̀ gorí ẹ̀ dọ́ta ni, ojú ọmọ kọ́mọ ni.
Ọmọ tí ò tí ò lẹ́kọ̀ọ́.
Fọlá pàápàá Ó jẹ́ ọmọ kan tó jẹ́ pé oníjìbìtì abatẹnijẹ́ ni, ó wà bàtẹ̀dájẹ́ lórí ìkànnì ni. Ṣé wá ṣe sọ fún mi pé gbogbo ń tán ṣe nípa ọ̀rọ̀ mọ́tò bí gbogbo ẹ̀ ò tiẹ̀ ṣojú yín nígbà tí bọ́sì lè dì padà máa sọ̀rọ̀, ó lóun ò mọ nǹkan kan ń pa ẹ̀. Ṣé Fọlá náà máa lóun ò mọ̀? Ṣé ó kéré kò kéré wọn ní fi ha lọ́wọ́ pé ìwọ náà gbà yìí àrà mọ́tò bọ̀ tí ìwọ náà gbọ́n lé? Ǹjẹ́ Fọlá padà bọ́ta wá sọ fún yín pé yè báyìí ẹ̀yin kan wá ní wọ́n ń ṣìtì, ta náà ń ṣìtì? Ojú wa náà ṣe dá lókòwò bíi mẹ́ta. Ó ta kọ́ńsẹ́ẹ̀tì lójú ìkànnì, ó ta góòlù, ó tún ta wáìnì. Ẹjọ́ ṣé èèyàn gbẹ́gbẹ́ ló ń ta wáìnì ni?
Ah. Èèyàn gbẹ́gbẹ́ kọ́ o.
Èèyàn gbẹ́gbẹ́ ló ń ta góòlù ni? Kọ́ńsẹ́ẹ̀tì wíwọ̀ èyí ṣe béèyàn bá jẹun tó bá yó kọ́ ló ń wọ kọ́ńsẹ́ẹ̀tì ni. Mẹ́tẹ̀ẹ̀ta náà dẹ́ ẹ lókòwò ẹ̀, ojú wa ń bì yìí ni. Tó bá wá mọ̀ yìí pé gbogbo táwọn èèyàn ń sọ yìí pé wọ́n ń rẹ́ ẹ jẹ, bọ́ọ̀ta kò sọ̀rọ̀, kò sẹ́ni tó máa gbèjà ẹ mọ́, ẹnìkan ò gbèjà ẹ, kódà wọ́n kówó mọ́kà fún ẹ, ọkọ̀ ò lọ ni. Torí ibi tán kẹ́ ẹ dé, ìyẹn wọ́n Sàríù o, níbi tán kẹ́ ẹ dé, wọ́n tún gba tíṣà fún ẹ, òdo ló tún mú bọ̀, selfie ló yà wájú tíṣà.
Ọmọ ọmọ
Kò tún bá nǹkan kan bọ̀ ń bì, gbogbo tó mọ̀ ojú kó bá tẹ̀dá jẹ́ lọ, ọpọlọ ẹ̀ kò sí nǹkan kan mẹ́ bí kò sábà tèèyàn jẹ́. Orí ìkànnì yìí ló wà, ìwọ ló wá bá gbogbo ayé ló lé ebi ń pa ẹ́, ebi ń pa àwọn ọmọ ẹ̀. Ọ̀dọ̀ mọ́là níta lẹ ti ń lọ gba àwọn bisikíìtì bí ẹ pé bisikíìtì jẹ́ bàtọ̀ ọbẹ̀. Ìwọ ló dẹni tó ń ya tó tí bá di ẹ̀ ń délẹ̀ tó ń pààrọ̀ aṣọ. Ó ti mọ sàká, ó ti mọ gbogbo àwọn èèyàn. Ìwọ ló ń lọ wájú wá sí, ìwọ ló ń ṣe photoshoot ńgbà bá dé lẹ́ni tí ò lè lẹ́ni tó ń gbà àwọn bisikíìtì. Ẹ̀yin èèyàn tẹ̀ ń dáwó ẹ̀kọ́ ẹ̀ ní ọpọlọ kankan. Ọlọ́run ló mọ ọjọ́ tẹ́lòmíì tó dáwó, ìjọ tó ti ṣe photoshoot lẹ́yìn. Ẹ̀kọ́ ń dáwó ni.
Owó kárí mi.
Orí ìkànnì tí mo ti máa rí pé èèyàn máa wá bá yín pé ẹjọ́ ẹ ṣàánú mi, ebi ń pa mí. Tó bá dẹ̀ dìgbà bá dé, àwọn ló máa ṣe photoshoot, ló máa gẹ́ wá tún máa celebrate lẹ́ni tó dáwó fún.
Látún lòun ṣe give away.
Ẹlòmíì gan tó dáwó òrówó ra kéèkì, àwọn ará kéèkì wọ́n ṣe bá dé. Lórí ìkànnì yìí ni mo ti rí játijàti pọ̀ ńbẹ̀ púpọ̀. Iṣẹ́ àmà káwọ́ lójú lẹ́gbọ̀n máa wò wọ́n bá irú ẹ̀ ní tọmọ tẹ́ ń dọ́rọ̀ ẹ̀ lẹ́lálẹ́. Ẹ̀yin ẹ wá wo gbogbo ó wá lọ bẹ́ẹ̀ kárí. Ẹ wá sọ, ẹ dárúkọ nínú gbogbo àwọn tá à ń sọ yìí, pàápàá nínú àwọn méjì, Alájà Lizzy àti Yèyé Bẹ́wàjì, èwo ni sàwábù ẹnu àwọn méjèèjì?
Igun mi jìnnà sórí o. Igun mi jìnnà sórí o.
Ìtọ́jọ́ orí ìṣẹ́gbẹ́ ẹ̀ ní ti ká mú ọyàn wọn yìí ṣẹgbẹ́ ẹ, ní ti kán múra wọn yìí ṣẹgbẹ́ ẹ.
Níbi kan beautiful.
Ṣùgbọ́n àwọn tó fẹ́ bá ó fẹ́ sáré.
Níbi kan beautiful.
Ó fẹ́ sáré ju kádàrá lọ. Ní tó ń ṣe ọmọ yìí nìyẹn.
Ó fẹ́ máa fi orí wórí, ó fẹ́ máa sáré, ó wá fẹ́ máa compete pẹ̀lú àwọn tó jù ú lọ. Kò dúró pẹ̀lú èèyàn máa ń dúró kó tó rìn ni. Àti pàápàá ká wá bà tèèyàn jẹ́ ní orí yìí pé wọ́n lè gbóṣùbà fún wa yìí pé lágbájá èèyàn rẹ̀ nìyẹn, ó pọ̀ lọ́wọ́ ọmọ tá à ń sọ yìí. Òun ló ṣe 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 tó fi débi ẹnìkan ò ṣe é, kò sì sẹ́ni tó kórìíra ẹ̀. Òun gangan lọ̀tá ara ẹ̀. Òun gangan ní ọ̀tá ara ẹ̀ níbi ká bà tèèyàn jẹ́. Ẹ̀yin ẹ wò ó, ọ̀rọ̀ àwọn olóṣèlú, ẹ̀yìn àwọn òṣèré ẹnujọ́ mẹ́ta yìí, táwọn kan ní wọ́n celebrate ìyá ọ̀kan tó sọ̀rọ̀ ọwọ́ ẹ̀ tó kún ló fa gbogbo. A ti bọ́ta, a ti gbé fọ́tò Ògògó síbi, a ti gbé ti Yínká Quadri síbi, a ti gbé, a ti lóun fẹ́ jà fún wọn. Ṣùgbọ́n ọwọ́ ẹ̀ kún tó wà wájú Ọlọ́run jẹjọ́ wọn gbé màálùú lọ.
Ó jù lọ o.
Òun ni ò jẹ́ kó ráyè tó ń do tí ò tí yọ kó lọ́wọ́, ó pọ̀ ju gbogbo yẹn lọ.
Ó pọ̀ o.
Honorable Ẹ̀pàgbọ́ yín mi ká mo kí yín púpọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣáà máa fi orí ìkànnì tí ẹ máa fi dáwọ̀ èèyàn lẹ́kọ̀ọ́ pé ẹ má bà tẹ̀dá jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí èrè kéèyàn bà tẹ̀dá ẹgbẹ́ ẹ̀ jẹ́. Alijaza olinzani larinzan, ẹni tó bá ti ṣe dáadáa lẹ́sàn kọ̀ọ̀kan tá a máa sọ fún ju dáadáa lọ. Ìwọ tó bá dẹ̀ ti ṣe burúkú, kò sí ẹ̀san kankan tó máa gbà ju burúkú náà lọ. Òun ló délẹ̀ yìí. Tó bá ṣe fáwọn ará aṣíwájú, ṣó bà NGO wọn jẹ́, ṣó bà foundation wọn jẹ́, ṣó fẹ́ ló tàbùkù àwọn tó túmọ̀ wọn, gbogbo ẹ̀ náà máa gbé padà fún wọn náà. Kò lọ lásán, àfi kí wọn náà ya dúró pa síbi tó wà ní o, bí odò adágún. Ṣùgbọ́n tó bá lóo fẹ́ ṣiṣẹ́ síwájú pé ìwọ náà fẹ́ gòkè àgbà, ó ń lọ dúró díẹ̀ wájú o, torí gbogbo tó bá ṣe fáwọn èèyàn pátá náà máa sẹ̀sùn ẹ̀ fún ẹ. Ojú bẹ́ẹ̀ lọ, ẹ ṣáà ṣe dáadáa, ẹ má bà tẹ̀dá jẹ́. Bùkọ́lá Jesse, èyí tó ṣe fún lórí ìkànnì Facebook fracas lórí ọmọ ẹ̀ gan ló ń lọ lọ́ọ̀kan yìí náà. Àwọn náà padà wá fi ń bú o bàbá, àwọn náà fi ń padà wá bu léèní yìí o. Bùkọ́lá lè ní tiẹ̀ lọ́wọ́, ó ní àrà tóun náà dá lórí ọ̀rọ̀ Facebook fracas. Ìbẹ̀rẹ̀ Facebook fracas pẹ̀pẹ̀pẹ̀ Bùkọ́lá ni. Ṣùgbọ́n lábẹ́ bó ti lè wù kó mọ, ẹyọ kan ṣoṣo tọ́lọ́hún yọ̀ǹda ẹ̀ fún nìyẹn. Èmi ò dẹ̀ ní báyàn fi ọmọ báyàn ṣeré. Ẹyọ kan ṣoṣo, iléèwé olówó ló rán ọmọ yẹn lọ. Kéèyàn tó rán ọmọ lọ sí private school nílùú òkè, ó fẹ́ kó yàrá ni. Ṣùgbọ́n lẹ́yìn àwọn náà wá fi bo ìbẹ̀rẹ̀ pẹpẹ, àwọn wọ̀nyí náà lọ fẹjọ́ Búkì sùn nígbà tí Facebook fracas ń gbóná. Wọ́n ní Búkì ń bá ọmọ ẹ̀ sùn. Ṣé ẹ gbàgbé ni?
Àmì ìgbàgbé.
Ṣé wọ́n gba ọmọ náà lọ́wọ́ Búkì? Ṣe bí àbọ̀ àpadàbọ̀ wá gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀? Ṣe bí n tó fẹ́ ṣe fọ́mọ náà ṣe fọ́mọ yìí? Ṣe bí social service ló tọ́ ọmọ? Kí ló dé tẹ gba ọmọ lọ́wọ́ òbí ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kọ́ ọmọ yàrá lọ́wọ́ yín? Nígbà tẹ́ bá mọ̀ pé ẹ lè tọ́ ọmọ yanjú, tó tiẹ̀ tún wájú ọmọ dúdú, ẹ wá sọ wọ́n dolóríire. Òun rèé o, orí Facebook iná ti kọ́kọ́ ṣèkà fún Búkì lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ẹ̀yin náà lẹ padà lọ síwájú lẹ́nìí sí ẹ ti wá ń fi bu ẹjọ́. Ta ló wá sọ fún yín pọ́mọ náà ò lè kúrò níbi tó kúrò, ibi tó lọ yẹn, kó padà sílé ìwé, kó di dókítọ̀, kó di tó fẹ́ dà? Ọjọ́ ò tí ì lọ lórí ẹ, ọmọdé ni. Tó bá get fact ẹ̀ right, tó rẹ́ni sí tòun dáhùn pé ṣo ti rí pé ilé ayé pé méjì, ṣé wọn náà ti rí ń sìn? Ṣó o fẹ́ yà á rí àbò tó fẹ́ yà kan tó kù? Tọ́lọ́hún ní kọ́mọ náà gbọ́, á padà síléèwé, á máa tọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìjọ́ kan lẹ máa rí Búkì. Mo dẹ̀ bẹ́ lọ́hùn kó rí bẹ́ẹ̀. Lẹ máa rí Búkì kan yìí pẹ̀lú ọmọ ẹ̀, tọmọ ẹ̀ máa wọṣọ graduation, tó máa jọ ya fọ́tò.
Èèyàn ń rá kó tó rìn ni. Ẹ̀yìn ọmọ tó ń jẹ̀ṣẹ́ tó jẹ́ ọmọ Nàìjà, kí lorúkọ ẹ? Rán mi létí.
Anthony Joshua.
Ṣé kò ní criminal record ni?
Ọ̀ni.
Òun náà ti yàbá kan rí, Mike Tyson náà ti yàbá kan rí. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ń pẹ̀gàn náà tún padà wá ń sing praises wọn lénìí ni.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n ta ló wá sọ fún yín pé ọmọ Bukky Sàmọ́nì náà sì lọ bó ṣe lọ yìí ni? Òjò tó rọ̀ yìí, ó sì tó òòrùn ṣaṣọ gbẹ. Aṣọ sì lè gbẹ dáadáa lórí ọ̀rọ̀ ọmọ Bukky. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ Facebook fracas ti rí nìyẹn, ntáyé bá sọ̀yàn dà
Máa fi búyàn.
lọ́nà fi ń búyàn. Ẹ kú ètò, mú kí yín púpọ̀. Thank you very much. God bless you, sir. Bye bye.
Rárá o.
À ń gbádùn orin yẹn, ó ń lọ, ó ń lọ, ó ń lọ.
Àbí o.
Ó lágbára.
Ẹ kújọ mẹ́ta mà.
Ah, ẹ la dandan play báyìí fún un. Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín mà.
Ẹ kú ìwé la tún fẹ́ bẹ̀rẹ̀, ṣé ti
Ah, kò síbi tí a ti gbé mu náà tí ó dáa.
Oyè
Ìyọ olóyè lápẹ́tẹ́.
Oyè yeye kirikiri.
Ọ̀tún alágbọ̀n.
Yeye alágbọ̀n.
Ọ̀tún alágbọ̀n.
Yeye oníbàárà.
Oh my God.
Yeye gbájú ẹ̀.
Ọ̀tún alágbọ̀n kí yín lọ́wọ́ o.
Yeye o ihò ihò yeye o nation. Orúkọ ẹ̀ pọ̀ gan bí àwọn yèyé pọ́nò.
Àwọn pọ̀, ó pọ̀. Ọlọ́run fẹ́ àwọn orúkọ yẹn kẹ́ni.
Àwọn yèyé pọ́nò, àwọn yèyé yèyé òkété.
Ọlọ́run fẹ́ àwọn yèyé kẹ́ gidi ni. Ọlọ́run ṣàánú wa.
Àwọn yèyé fòbòṣe palliative, ẹ bá àwọn yèyé yèyé gbọkọgbọkọ. Àti yèyé jàgbà, ó máa ń jàgbà ní yèyé 410. Kò sọ yèyé ẹ̀ pọ̀ gan, èyí tó yí mẹ́rin ló yí wá, mo mélòó ni mo ti fi bà á lé lórí.
Ó ti select mẹ́rin nínú àwọn yèyé tó fẹ́ jẹ́ sí yìí. Ìkan ló sì jẹ ọ̀tún Mẹ́rin ló sì fẹ́ jẹ.
Mẹ́rin ló yìí fẹ́ jẹ.
Ọ̀tún alágbọ̀n ló sì ló sì wà lọ́wọ́ tó tí ì rí jẹ.
Ìyẹn ló yìí fẹ́ jẹ
Onírẹ́ dára.
Alákọ̀ọ́rí somebody. So òun náà fẹ́, ó fẹ́ nǹkan tó dáa. Wo ọ̀rẹ́ ní bẹ́ẹ̀ sọ ni. Wo ọ̀rẹ́ dàbí animal dey wear agbádá, animal dey put on suit o. Wo kán gbé rùkẹ̀rẹ̀ àti gbogbo ẹ̀ lé ẹ lórí ẹ́ sẹ́ẹ̀mù lọ̀rọ̀ ẹ dà. Yeye yeye o wo ọba ó bá wá yèyé 100.
Wàláì.
Yèyé oníbàárà ó bóyá bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pọ́n, kò sí nǹkan kan tó lè gbà tó lè change story ẹ̀.
Kò sí o.
Wọ́n ní kó lọ yí ìwà ẹ padà, o ò tí ì gbọ́ràn náà, etí ẹ̀ di. Yèyé kọ́, yèyé ni wọ́n ò débẹ̀ kan da tear gas sí gbogbo ẹ̀ tí gbogbo wọn dànù. Yèyé kọ́, yèyé àní ìka ọmọ.
Ọ̀tún yẹ̀yẹ́.
So ìwọ lè dúró sìn ohun ẹ̀, nǹkan tó dá ohun ẹ̀ ni wọ́n ń bá tàwọn tíwájú jẹ́ ẹ́. So àwọn èèyàn tó ń tẹ̀lé ẹ yẹn gangan ni mo máa ń ronú pé olórí burúkú kan náà ni gbogbo yín.
Wàláì.
Ibì kan náà dẹ̀ lẹ fi orí sí tẹ́ sùn sí.
Bẹ́ẹ̀ni.
Ìkànnú yín kò lè kúrò. So gbogbo yín ẹ̀ ń rí gbogbo nǹkan tó ń ṣe, ẹ dẹ̀ tún máa tẹ̀lé lọ jẹ́ oyè, ẹ máa mú àǹkárá, ẹ máa sọ pé òkè nǹkan tó ṣe dáa nígbà tó mú Àbíkẹ́ tó bu, tó mú Lizzy náà tó bú yẹn náà, gbogbo ẹ̀ tó mú Madam Gbígbé, gbogbo ẹ̀ kò dá lójú ẹ̀ ni, but ìwọ lè ló fẹ́ jẹ oyè lọ́wọ́ tó wà ń sìn. Ah, ó lágbára gan-an, ó le gan ni o. Ẹ pẹ̀lẹ́ o, mo kàn ní kí n trip ẹ̀ yìí ni o, pé a dẹ̀ ń dúró o, Àwọn alágbàfọ̀ gbẹ̀rígbẹ́ oyè. Àwọn ọ̀kadà oyè, yèyé ọ̀kadà.
Balógun ọ̀fọ̀ ọ̀kadà náà yẹn máa jẹ tó bá yá. Ọ̀tún balógun ọ̀fọ̀ ọ̀kadà ló máa jẹ tó bá yá. Ọ̀kan change ẹ̀sìn.
Yèyé ẹrin, yèyé elephant.
Wọ́n lè change mọ́ yẹn lọ́wọ́ kọ́ fún ní òsì ọlọ́kadà. Ṣé mọ̀?
Òsì ọlọ́kadà.
Ìyàwó àti mọ́tò òun tó jẹ́ ọkọ Ámọ́sì, òsì ọlọ́kadà.
Òsì ọlọ́kadà.
Àbíkọ́ ó lè jẹ́ òsì ààrẹ. Ṣàmẹ́ pé ọkọ Lizzy ààrẹ nìyẹn, òun lè lọ jòsì ààrẹ, wọ́n máa kúkú jẹ orúkú náà.
Ó ṣà ń lé wọn lójú méjèèjì ṣá. Ó ṣe ó ń lé wọn lójú méjèèjì yìí ká ọmọ nǹkan tó dáná òun náà wà nǹkan gidi. Ṣé bó ṣe ń joyè nìyẹn? Òun ló lè bọ́ síta yẹn. Wo bó ṣe ń há kiri wáyé ẹ wo bí táyé ẹ dé báyìí sìn.
Ayé ìláwó.
Kò dẹ̀ tí bọ́ ń bẹ́ẹ̀ o, ìkànnì ò tí kúrò o. Ṣùgbọ́n òun náà sọ pé ó ń lọ sí ọ̀dọ̀ sista Tóyìn Ògògó, Tóyìn ń wá wọn kiri.
Another story. A kàn fẹ́ gbìyànjú jáde ni. Story yẹn bad gidi. Ah, Dorcas ń ṣọmọ o. Ẹ má jẹ ẹ má ká kàn kó teré kúrò. Ah, ó fẹ́ ba ayé Tóyìn jẹ́ pátápátá, Ọlọ́run ò gbà fún. Ohun tó ń ṣẹlẹ̀ ni pé òun ti há, ó ti há, ó wá ń wẹ̀ tó máa fi kúnra. Ṣé wá rí owó olórí burúkú tó lọ fún Tóyìn Dógàngán, ó fẹ́ fi rọ́pò ọmọ ọlọ́mọ. Lórí jẹ́rí kan tí yẹn ṣe ṣó tó nípa àwọn kan wá ń wọ́n ń bọ̀, tí wípé wọ́n ti mú wọn yẹn, Dorcas ló rán wọn lọ.
Yes. Can you imagine?
Lẹ́gbàá tó wà Nàìjíríà náà, ó ti ń wá kiri gbogbo hòtẹ́ẹ̀lì tí yẹn sùn sí.
Kẹ máa imagine.
Ìyẹn ọkọ̀ bọ́ síta ni ó ti ń wá lẹ́gbàá kiri Nàìjíríà tó wà ibi tọmọ ẹ burú dé.
Ìkà ẹ ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ìkà ẹ ó ti pọ̀, kó lè bọ́ ń bẹ̀. Àfi tó bá rí ikú re, ìkà ò kì í jáwọ́. Nǹkan tí kò ń yá àwọn èèyàn nìyẹn. Wọn ò lè jáwọ́ láíláí bó ṣe wà nìyẹn. Kò lè bọ́ ń bẹ̀, kò lè jáwọ́.
Mi ò rí èèyàn bẹ́ẹ̀ yẹn rí o.
Gbogbo èyí tó ń sọ pé irọ́ ni ó yìn nǹkan wo Lizzy ìjọba mi fún dáadáa. Bá mi fún.
Wọ́n ti fún gbẹ́gídí.
Ẹ ìwọ lọkọ yẹ.
Wọ́n ti bó ṣe wà yẹn, ṣé tó bá jáde tó ń sọ̀rọ̀, kò kọ́ ló ń sọ̀rọ̀ o. Ó ń pretend ni o. Ah, wọ́n ti fún gidi. Ah ah. Àwọn ò ní sọ̀rọ̀ fún yín.
Pẹ̀lú ẹ̀ náà lóyìn rojú rí, ó ń wá lẹ́gbàá kiri, ló ń wá sísá Tóyìn kiri.
Ó ń wá lẹ́gbàá lójú méjèèjì bó ṣe wà yẹn o. Nàìjíríà tí yẹn ra ṣe lọ lásán. Èmi kò rí lẹ́gbàá ni o. Á gan.
Ó wá lẹ́gbàá. Wo ṣe fẹ́ mọ́tẹ́gùn ni àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni.
Wọ́n á gan lẹ́gbàá tán bá rí lẹ́gbàá mú o.
Ẹjọ́, kí ló fẹ́ fi lẹ́gbàá ṣe? Ṣó yẹ ó fẹ́ fẹ́ lẹ́gbàá ló fẹ́ bá lẹ́gbàá sùn ní àbí òun ló ń wá fún gan? Kí ló dé?
Kò ní sinmi bó ṣe
Ó dẹ̀ fi lẹ́gbàá lẹ̀. Ó lóun ò ṣe, ó lóun ò fóbó palliative ẹ, ó ní ó máa ń gbé lọ. Lẹ́gbàá ti lọ báyàwó ẹ̀ lẹ́kọ̀ọ́. Jọ nítorí Ọlọ́run, jẹ́ kó gbádùn ara wọn.
Bẹ́ẹ̀ ni o.
Ìkà wà nù ọmọ yẹn, ìkà pẹ̀lú ẹ̀ náà kò lè stop bó ṣe wà yẹn. Kò lè stop. Ẹnu ẹ̀ ló wà yẹn. Ẹ jọ, ọba tó fẹ́ fún lóyè ńkọ́, ìlú wo ni oyè náà?
Àwọn ti mọ̀ pé wàhálà ni tàbá mọ ọba yẹn. Ọba rí kú ọba ló lè dán fi ṣe. Ọba ti kú dáa pé má jẹ́ Má jẹ́ kọ́ mọ̀ pé ọ̀dọ̀ mi ti gbọ́ gboyè o.
Ìlú wo?
Tí mo fún ẹ yìí kò
Torí àwa guest of honour gan fẹ́ mọ ibi tí ó ti wá.
Ọba ọ̀jẹ̀ Ọba ògbé síta o.
Ìlú wo ni?
Ah, bí mo ṣe gbọ́ gan dàbí pé ọba yẹn dọ̀bálẹ̀ ni pé má jẹ́ kọ́ mọ̀ pé mi ni mo fún ẹ lóye o, ṣe mọ̀ pé kò deserve ẹ̀.
Eléyìí tún lágbára o. Ẹ́, ṣé kí ló wá fún ní oyè ọ̀ràn fún? Ìgbà tó bá mọ̀ pé
Owó ni, owó ni.
Àwọn tó bá yá sìn, àwọn ọba àtẹnù tó bá bú wọn sìn, wọn ná borí adé. Àwọn ọba àtẹnù, irú ọba wo, owó wo ni irú eléyìí fẹ́ gbé wá fún wọn tó mú tó ń fẹ́ gbà lọ́wọ́ ẹ̀?
Ah.
Ẹ ṣébi ló ń pa wọ́n tó tó yẹn?
Ojú kòkòrò náà ni. Ojú kòkòrò ni.
Ojú kòkòrò, ẹnu ẹ̀ lọ́wọ́ àyẹn wọn máa ń kọ́ lọ jẹ́ èyí tó máa há wọn lọ́fun sùn.
Àkókò dà, ẹ ṣe gan.
Á dà o, òkè o, ẹ máa bẹ́tò lọ, àwa ń gbádùn music yín o.
Ẹ ṣeun gan ni. Àbí o.
Then ẹ wo, mọ̀mísí yín ò lè dáríjì yín o.
Ah.
Èyí tẹ máa ń gbé bàbá Gaddafi wáyé.
Ah. Ọlọ́run ló ní pé súnmọ́ ni làámọ̀ ṣe ẹni ni.
Bàbá Gaddafi, ẹ mọ̀ pé kò fẹ́ gbóhùn bàbá Gaddafi yẹn, Ọlọ́run ló yọ dájì yẹn, Ọlọ́run ló yọ.
Bàbá nìyẹn dẹ̀ náìsì gan o. Kọ́lọ́run kó ṣàánú wa.
Ah, ah. In fact, platform yìí jẹ́ ká mọ̀ wọ́n dáadáa.
Ah.
Ẹ gẹ́tì kan tí mo sọ.
Bẹ́ẹ̀ ni.
Because the way tí ìyá yẹn tó ṣe paint wọn, ah, kò dáa rárá. But now tí daddy náà ti wá sọ̀rọ̀ sí i, àwọn èèyàn wá mọ̀ wọ́n. Inú dẹ̀ ń bí ìyá o, inú ń bí ìyá.
Àgbàsíká mú ni àbí.
Nǹkan tí yóò ṣe lè forgive yín pọ̀ o.
Ah, tí n bá ní ẹ jẹ́ kí n sọ kankan fún yín, tí n bá ní mo lọ balẹ̀ ní inú ẹ̀ máa dùn kọjá bó ṣe yẹ ni. Òun náà mọ̀ pé òun ṣe mistake lọ́dọ̀ tèmi.
Ìyàwó ẹni kúnra.
Ah, ó mọ̀ pé òun ṣe mistake.
Ó ṣe ẹ̀rọ náà.
Ah, ó ṣe mistake.
Ẹ̀rọ ló gbaná.
Ah, ah. Ọmọ
Ó ṣe mistake lórí yín ná.
Ah,
Ẹ mọ̀ pé ìgbà tẹ wà ń bẹ̀, ẹ̀yin náà kọ̀ ló ń ṣe bíi ẹran rírọ̀ kan, ẹran tó ti bọ̀ yòó. Ẹ mọ̀, ẹ̀yin náà kàn ń tẹ̀lé wọn, ẹ̀ ń ṣe ìyá yín, ìyá yín kan.
Ẹ ṣe mọ̀ pé n tó bá fẹ́ náà la máa gbọ́dọ̀ ṣe fún un. Ẹ mọ̀ pé ọ̀dọ̀ ẹ̀ náà la wà ní. N tó bá ti fẹ́ náà la máa ṣe fún un.
Ẹ kò mọ̀ pé ẹ gbòòrò tó báyìí, kò mọ̀. Ẹ mọ̀ pé nígbà tẹ ẹ kọ́kọ́ kúrò yẹn, ó ní kí ló wá dé nígbà tẹ wà lọ́dọ̀ òun tí ẹ kì í ṣe báyìí, kò yé.
Bọ̀ tó kàn jẹ́ Ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀ náà, ó máa ń wù mí kí n ṣe bẹ́ẹ̀, but èmi ò like irọ́. So zeal yẹn ò sí bẹ́ẹ̀ pé àwọn tí mo fẹ́ sọ yìí irọ́ leléyìí o, ṣe mọ̀, èmi ò fi bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá mi ò purọ́ rí o, but mi ò fi bẹ́ẹ̀ like kéèyàn máa purọ́. So tí mo dẹ̀ fẹ́ sọ yìí, tí mo ti mọ̀ pé ah, irọ́ leléyìí, ẹ mọ̀, ara ò ní yáyàn. You understand?
Bẹ́ẹ̀ni.
Nísìnyí gbogbo nǹkan tí mò ń sọ yìí òótọ́ ni. Ọdún a lè fi yẹ̀yẹ́ sáàrin ẹ̀ ká fi ṣe yẹ̀yẹ́, but majority nǹkan tá à ń sọ òótọ́ ni.
Bẹ́ẹ̀ni. Ah, ó kàn yà lẹ́nu, kò yé, kò mọ̀ pé ó mọ̀ pé òun miss èèyàn, ó mọ̀ pé èèyàn gidi kúrò lára wọn.
Ó mọ̀ ọ́.
Ó kàn ń tan rẹ̀ ni. Ẹ̀rí, if not, tẹ́ bá yìí wà lọ́dọ̀ ẹ̀, kò lè lọ máa yá péjì máa lọ.
Kátẹ̀ ló sọ fún yàn gbà yẹn pé òní di péjì ni, ah, péjì wà dáadáa náà tó ń lọ lọ́dọ̀ Dorcas. Anyway ṣá.
Òun náà mọ̀ náà. Then ah, ó òun lè yẹ̀yẹ́ yín gbà yẹn ní kíní bá turn over sí lórí. Iṣẹ́ ọ̀tẹ́ kọ́kọ́ ṣe fún òyì kọ́kọ́ kan náà kò yẹ. Kò mọ̀ bóyá á mà lọ gbọ́ lòun lórí ni àbí tíra gangan ló rọ́ lòun, kò yé. Ah, ṣó yẹ hot. Ẹ mọ̀ pé èèyàn téèyàn máa ń pọ́nlé tó bá máa kan àbùkù báyìí, double barrel àbùkù ló kàn. Ẹ̀yin náà wá gbé tí sójà dé. Ọlọ́run, ẹ mú kékeré fún o, ẹ mú kékeré fún.
N tó ṣe yẹn ò dáa, kò dáa rárá. Ah, ká dẹ̀ pọ́n ilé títí títí títí.
Ẹ tẹ̀ wojú ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń po orúkọ ẹ̀ lé ń po orúkọ ìyá tó bí.
Tí ò tó ṣe ń gbà yẹn, nítorí ìjọ sí ti Maryland ló ṣe lọ ṣe ṣó yẹn o.
Idiot nìyẹn náà. Ṣé yẹn tí àmọ́ bí tí hip ẹ gbà lọ, tí gbogbo hip ti deform.
Téèyàn bá tẹ̀ fẹ́ ṣe
Díẹ̀ díẹ̀ ló fi escape o, dwarf.
Kọ́lọ́n kó ṣàánú yàn ni. Ẹ kọ́lọ́n kó ṣàánú yàn ni.
Ṣé tó bá ń pe ẹran gidi ẹ, ṣé pọ̀mọ́ irú yẹn náà yọjú irú yẹn ló ń bá wí? Ẹ mọ̀ pé most times tẹ́ bá ti ń sọ̀rọ̀ ẹ̀, mo ní ẹgbọ́rọ̀ òṣì yẹn, ẹgbọ́rọ̀ ọ̀rọ̀ ọ̀dẹ̀ yẹn kúrò ń bẹ, kò sí lára èèyàn. Ẹ̀yìn òdì ló wà, ta ló ń gbọ́rọ̀ ẹ̀? Ṣé èyí tí ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀ yẹn tó tó máa ṣu ẹnu pọ̀ bí ṣìgìdì? Àbí ṣé kò ń sórí platform yìí ló máa wá tó ń yọjú, tó máa yọjú yọjú wá tẹ fi polówó ẹ̀ síta tán?
A ó ga ọ.
Idiot, aláìmọ̀re.
Mo ṣí ẹ̀, ó sú mi.
Irú ẹ̀sìn ṣé kí la fẹ́ fi ẹ̀ wọ́n wá ẹran gidi pọ̀mọ́ náà lóun òun náà wà ń bẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ fẹ́ dàbí Bọ́lá White ni. Bọ́lá White bí ọ̀rọ̀ bọ́rọ̀ ibi.
Ẹ sọ bẹ́ẹ̀ yẹ sí Bọ́lá White yẹn náà.
Mo máa like ọmọ yẹn o. Kó tó jáde báyìí ní Friday yẹn náà, mo ti sáré share ẹ̀. Ló bá wá ń bá mi pé mi bá Dọ̀kásì, ìgbà tí Dọ̀kásì wá ṣe kankan yẹn fún ní bóyá 200,000 kan ṣá, ó parí, ló bá rí pé òun ti réèyàn gidi. Ẹ mi bá Dọ̀kásì jà kíní kan, mo náà mo lálábòsùn lórí burúkú, lórí burúkú ni ẹ o. Èmi àti bá tó bá mi sọ̀rọ̀ mọ́.
Opportunist ní gbogbo wọn.
Ẹ wá wo Dọ̀kásì tó lóhùn tó ìyẹn ò ṣí ẹ̀ níjọ́ kan rí, àfijọ́ tí tó kọ̀ọ̀kan rí birthday fún yẹn, ó tán, ó tán.
Àwọn tó lọ báyẹn, user làwọn yẹn, àwọn yẹn kàn máa lò wọ́n ni. Wọ́n ti mọ̀ pé ẹran lọ́nìd, wọ́n á gbẹ́ran lé wọn lọ́wọ́, wọ́n á lò wọ́n tó á dẹ̀ jù wọ́n lẹ̀. Nǹkan táwọn yẹn ṣe ṣé èèyàn wà lára wọn yẹn ni. Àwọn yẹn náà mọ orí èèyàn tó jẹ́ náà, so they treat them like that. Ṣojú ẹ̀ dẹ̀ ti pọ́n sìn.
Owó ló wá.
Nǹkan tó fún ló wà náà. So pẹ̀lú eléyìí náà tó kàn máa dún lẹ́yìn odi ló ń pè yín, ló ń pè yín. Mo ní kí ló dé? Má fi respect sorúkọ wọn, jẹ́ kó rí ẹ kó máa pé wọ́n níyàwó ńlé, ìwọ invisible ọkọ ló ní àárí kankan, jẹ́ kó rí ẹ pé. Ó ṣe gym títí gym ẹ, gym jàmù ẹ ní.
Kọ́lọ̀ kó ṣàánú wa.
Wèrè agbé combination old school ló máa kú mọ́ra, á wà kákì, á dàbí ìyá àwọn ìyá tó máa ń ṣe fíìmù láyé àtijọ́, tó máa gbé kíní aṣọ wọn sórí yẹn. Nonsense. A máa porúkọ yín kiri, kí ló dé, kí ló dé? Bẹ́ẹ̀ náà ni ẹ rántí ìgbà yẹn lórí platform yín, òun ló máa jẹ́ kí n máa bú Lizzy. Ọjọ́ yẹn mo pè wọlé, mo ní no, kí ló dé? Ẹ fi gẹ́ yìí lẹ́nà, fi Lizzy yìí lẹ́nà. Ó tún no, ẹ don't say that on this platform. Mo ní ah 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 ah.
Bó ṣe lọ ń ṣe Lọ́dọ̀ Ẹsábọ́ọ̀dù ni ẹ pàgbé mi ká ó nígbà tí yẹn bá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀, ẹ pàgbé mi ká kó tó dákẹ́.
Kí ló dé? Kí ló ṣe fún ẹ? Method yẹn náà ni the same thing tó ń ṣe fún yín nígbà tí Lizzy yẹn náà ni òun náà ló lọ ń ṣe ń bẹ̀. Tọ́wọ́n bá ti fún látẹ̀ńṣọ̀n báyìí, ó máa bẹ̀rẹ̀ sí máa bú ẹni náà. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Ẹ̀yin òdìdẹ ló wà, ó ti pẹ́ tó ti ń ṣe.
Àwọn máa ti dá
Ṣebí ara burúkú ẹ̀ balẹ̀ nígbà tó ń gbé fún sìn pẹ̀lú kejì ẹ̀ náà, ó ní deform job ìyẹn ń sìn gbà tàbí kẹ́ tó fi sí place ẹ̀ ń sìn, gbogbo ara ẹ̀ balẹ̀. Àwọn lè give, wọn lè take. Ìyẹn fún níbi show ẹyọ kan sí méjì, ó kì pọ́nrí yálà ìyá ìyá ẹ̀ fún.
Ó súnra
Ó búyàn títí títí láti 3-4 years ago, ẹ̀ jáwọ́. Ah, kò dẹ̀ dá yín lóhùn for once. Ẹ dẹ̀ fi ń powó, àbí ẹ dẹ̀ fẹ́ fowó náà, ẹ fẹ́ fi ṣe nǹkan tó dáa. Ẹ máa bẹ́tò lọ jàre.
Ẹ ṣeun gan ni jàre. Ah, ẹ jẹ́ kí n Thank you so much, ma.
Ó dàbọ̀ sá.
God bless you, ma. Ẹ jẹ́ n sáré pé